Ìtàn wo ni mo mú wá? Ẹ jẹ́ àjọ wa gbọ́ ò. Lọ́pọ̀ ọ̀gbà àwọn èèyàn á máa ní Ìjẹ̀bú láhùn. Ṣé Ìjẹ̀bú láhùn ni? Ṣé Ìjẹ̀bú ò lè fowó ṣeré ni? Kí ni tó ṣẹlẹ̀ tọ́rọ̀ Ìjẹ̀bú láhùn tó fi wáyé? Ẹ jẹ́ á máa bọ̀rọ̀ yìí bọ̀. Nílẹ̀ kóòtù òjìrì bí àwọn bàbá wa nílẹ̀ ayé, tàbí kí n tiẹ̀ ní àìsàn kò gbóògùn, àìsàn ìjà àjàkálẹ̀ àrùn ó ti wà tipẹ́ o. Ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, àìsàn kan ló mọ̀ ṣẹlẹ̀ sí gbogbo ilẹ̀ àgbàlá ayé. Àìsàn tí mò ń sọ yìí ó dé gbogbo ilẹ̀ kóòtù òjíire bí gbogbo ilẹ̀ Yorùbá. Ìtàn àrùn yìí, àjàkálẹ̀ àrùn yìí, nígbà tó kú ní gbogbo ilẹ̀ Yorùbá, ó paradà, ó di ó fò bọ́dà o, ó sì lọ sí gbogbo àgbálá ayé. Nígbà tí gbogbo àìsàn yìí, táìsàn yìí tó di tọ́rọ́ fọ́nkálẹ̀, gbogbo ìlú ayé, gbogbo tí ń bẹ nínú ayé, ilà àìsàn yìí, àìsàn àjàkálẹ̀ àrùn yìí ìlọ́kọlù. Bó ṣe ń kọlù wọ́n nílé kan sílé kan, nílé kan, nílùú kan sílùú kan, ìnímọ̀ ń kọlù wọ́n lágbègbè kan ságbègbè kan o. Gbogbo òkè òkun, gbogbo ilẹ̀ kóòtù òdáyébá, gbogbo ọbẹ̀ làìsàn yìí kọlù o. Ìyún àjàkálẹ̀ àrùn tó kọlù wọ́n nílẹ̀ Yorùbá àti ní gbogbo àgbáyé ní ọdún tí mò ń sọ yìí. Ìtàn ò fìdí pàtó ọdún náà, ìtàn ò fìdí ọdún náà kò fi múlẹ̀ o. Ṣùgbọ́n ìtọ́ bí ìtàn Ìjẹ̀bú láhùn ìlà ń bá bọ̀. Nígbà tó di pé àìsàn yìí ó di tọ́rọ́ fọ́nkálẹ̀ gbogbo àgbáláyé làìsàn bá ní kojú àìsàn yìí. Àwọn tòkè òkun wọ́n gbìyànjú àti wá ojútùú sọ̀rọ̀ àìsàn yìí, èyí àjàkálẹ̀ àrùn yìí tó ń bá wọn fínra, torí pé gbogbo ilẹ̀ adúláwọ̀, gbogbo àgbáláyé àtòkè òkun àti ilẹ̀ Yorùbá, ilẹ̀ àìsàn yìí ó kọlù, ìyún àìsàn àjàkálẹ̀ àrùn. Bó ṣe délẹ̀ kóòtù òjíire bí ìyún nílẹ̀ Yorùbá. Gbogbo gbìyànjú àwọn babaláwo, àwọn oníṣègùn láti lè dènà, láti lè dá ọwọ́ kan jàmọ́ àìsàn àjàkálẹ̀ àrùn yìí, láti lè dá lọ́wọ́ kọ́ pàbó ló ń já sí. Gbogbo gbìyànjú làwọn bàbá wa nílẹ̀ kóòtù òjíire nílẹ̀ Yorùbá iná gbì iná sà láti lè dá àìsàn yìí lọ́wọ́ kọ́, ṣùgbọ́n kàkà ká àìsàn yìí kó dákẹ́ ń pọ̀ sí ni. Iyún àìsàn àjàkálẹ̀ àrùn. Gbogbo àwọn babaláwo, àwọn oníṣègùn, ayé wọ́n kóra pọ̀pọ̀ o, wọ́n tẹ̀fọ́, wọ́n bí fálẹ́rì, kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù. Gbogbo gbìyànjú wọn láti lè mọ ojútùú sọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn tó kọlu ìran Yorùbá ní gbogbo àkókò yìí. Gbogbo gbìyànjú wọn pàbó ló ń já sí o.
Bẹ́ẹ̀ làìsàn yìí ló sì ń gbilẹ̀ sí i nílẹ̀ kóòtù òjìrè bí. Ṣùgbọ́n kàyéfì kan tó ṣẹlẹ̀ lásìkò yìí ẹni pé báyìí yìí bó ṣe ń kọlù wọ́n tó ń kọlù gbogbo àgbálá ayé, iyún àjàkálẹ̀ àrùn yìí kò mọ̀ délùú Ìjẹ̀bú. Bọ̀ kí ni nǹkan àṣírí tí Ìjẹ̀bú ṣe tí àìsàn àjàkálẹ̀ àrùn yìí tí ò fi délùú Ìjẹ̀bú o? Ní kété tí gbogbo àwọn tí àìsàn yìí tó ti kọlu àwọn aràn Yorùbá, àwọn abala kan nílẹ̀ Yorùbá tí àwọn ará Ìjẹ̀bú ti gbọ́ ní gbogbo ìgbà yìí gan, àìsàn yìí tí ìdélùú Ìjẹ̀bú. Ṣùgbọ́n wọ́n ti ń gbọ́ pé àìsàn yìí gbogbo ilẹ̀ kóòtù òjíire bí láìsàn yìí ti ń pọ̀ o. Àìsàn yìí tí ìdélùú Ìjẹ̀bú o. Làwọn ará Ìjẹ̀bú ti fọ́ kan kéjì tí wọ́n ti gboko aláwo lọ pé kí ni táwọn fi dá àìsàn yìí lọ́wọ́ kọ́ tí òfin ní délùú Ìjẹ̀bú. Ní kété tí àwọn ará Ìjẹ̀bú bífá kan léèrè, àwọn onífàlú Ìjẹ̀bú wọ́n kóra pọ̀pọ̀, wọ́n sì bífá léèrè kí ni nǹkan ẹbọ, kí ni nǹkan ètùtù. Ifá sọ̀rọ̀, ó sì ó sọrú ẹbọ wọ́n rú. Nígbà tí wọ́n rúbọ tán, Ifá sọ fún àwọn babaláwo nílùú Ìjẹ̀bú. Ìgbà wọ́n rúbọ tán, Ifá wá kì wọ́n lọ̀ kan pé bẹ́ẹ̀ bá fẹ́ kó gbogbo tí ń jẹ́ ìsàn nílùú Ìjẹ̀bú, láàmú tí ń jẹ́ ìjàpá. Ó ní kí gbogbo Ìjẹ̀bú, gbogbo lẹ́kọ̀ọ́.